Ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ bàbá wa imam tí a ti nírú rẹ̀ rí lÓgbómọ̀ṣọ́, imam tírú wọn ṣọ̀wọ́n ńlẹ̀ Yorùbá, imam tí wọ́n kéwú tí wọ́n tún kàwé, bàbá wa the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Bàbá imam, Ọlọ́run balẹ̀kọ́lá a máa fi sọ rẹ̀ sọ yín. Àyè tẹ́ wà yín lóò jẹ́ lò pẹ́ ẹ lò dọ́jú alẹ́. Aburú ò ní ṣe yín, kò ní ṣe àwa tá a jẹ́ olólùfẹ́ yín náà. Bàbá, téèyàn bá ń bá ọ̀tá deal, èèyàn máa ń study strategy tí ọ̀tá ń lò against èèyàn. Gbogbo ayé ló mọ̀ wípé ọ̀rọ̀ wípé ẹ̀ kì í sọmọlé ayé lára, àbòsí ní bẹ́ńbẹ́. Àfẹni tí làákàyè rẹ̀ bá kú nìkan ni ò ní mọ̀ pa bòsí ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn tó ń bá yín fà á, wọ́n fúyẹ́. Wọ́n mọ̀ pé àwọn ò lè dá yín mú tó bá jẹ́ kìkìdá tiwọn nìkan ni. Wọ́n dẹ̀ mọ̀ nínú ẹ̀mí wọn pé àwọn ò ní ẹ̀rí tó múnádóko eléyìí tí wọ́n lè lò against yín ní court ni ò jẹ́ kí wọ́n gba ilé ẹjọ́ lọ. Bàbá wọn mọ̀ pé àwọn fúyẹ́ ló fà á tí wọ́n ṣe lọ lọ́mọ nǹkan tó wúwo, ń ló fà á tí wọ́n fi lọ sá síbi tí wọ́n sá sí. Ẹ rí i pé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ sí yín, àwọn ọ̀rọ̀ àlùfànṣá tí wọ́n bá fẹ́ sọ sí yín, inú ààfin náà wọ́n ti máa ń sọ sí yín, so that tẹ́ bá fẹ́ fèsì, ẹ̀yin náà lè dá èsì padà sí ààfin tí wọ́n ti sọ̀rọ̀ sí yín. Bàbá, gbogbo ìgbà tí wọ́n bá ti sọ̀sọ́kùsọ sí yín, àbí táwọn kan bá sọ fún yín pé wọ́n ń gbègbèsẹ̀ kan, ẹ ọba náà dẹ̀ máa ń pa ẹni o, kò máa ń pa ẹni, bàbá, ẹ má sọ nǹkan kan mọ́. Wọn fẹ́ kí àárín ẹ̀yin àti bàbá kábíyèsí, wọn fẹ́ káàárín yín rẹ́. Wọ́n fẹ́ kẹ́ ẹ máa jà lọ ni. Wọ́n mọ̀ pé tí ìjà bá ti tán láàrin àti bàbá kábíyèsí, omi ti tán lẹ́yìn ẹja àwọn nìyẹn. Ẹ̀yin wá máa gbìyànjú báwo ni àlàáfíà ó ṣe jọba láàrin ẹ̀yin àti bàbá kábíyèsí. Ẹ kọjú sí Ọlọ́run ọba tó ní yín, ẹ máa bẹ̀ ẹ́ kó má fi yín lẹ̀. Bó ti wulẹ̀ pé bẹ́ẹ̀ sàlọ̀ sàlọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ò ní fẹ́ràn èèyàn náà kò ní fẹ́ràn èèyàn. Àmọ́ gbogbo ayé ní ó rí i pé ẹ ti ṣe best yín, wọ́n ó rí i pé á ẹ ní sùúrù, Ọlọ́run ọba máa jà fún yín. Eléyìí ni ìmọ̀ràn tí mo ní fún yín. Bàbá, mo á fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ni wọ́n ń ṣàbòsí yín. Irú àwọn àáfàá wo? Irú wọn làwọn tí wọ́n wá, tí wọ́n láwọn wá fún àtúnṣe, tí wọ́n wá sọ́fíìsì yín, àwọn tí wọ́n ní kẹ́ ẹ ṣe apology ìsọnù, tẹ́ ẹ fi ṣe apology méje. Ẹ rí i pé apology méjèèjì tẹ́ ẹ ṣe, ẹ rí i pé kankan nu wọn di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sọ nǹkan kan lórí ẹ̀. Àwọn alábòsí ẹ̀dá. Mo fẹ́ kẹ́ ẹ rí wíwá arú àwọn yẹn náà, kẹ́ ẹ rí bí oore. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ dá ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ mọ̀ ni. So àwọn àáfàá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, ẹ mọ́ expect pé wọ́n nífẹ̀ẹ́ yín o. Wọ́n à lè nífẹ̀ẹ́ yín torí dáwà tẹ́yìn gbé dání ó yàtọ̀ sí nǹkan tí àwọn gbé dání. Nǹkan tẹ́yìn ń pèpè lọ sí díẹ̀ ó yàtọ̀ sí nǹkan táwọn ń pèpè lọ sí díẹ̀. So gbogbo àwọn àáfàá bẹ́ẹ̀ yẹn, wọ́n à ní nífẹ̀ẹ́ yín láéláé. Wọ́n lọ mọ support àwọn ará bí náà ni. Àmọ́ Ọlọ́run ní fipá àwọn ká yín. So ẹ jọ̀ọ́ bàbá imam, láti sìn yín lọ, mò ń rọ̀ yín ni. Gbogbo àtẹnibọ̀dì bá bá yín wípé wọ́n sọ̀rọ̀ sí yín látàfin, wọ́n wá fi fídíò hàn yín, ẹ má rí àti rárá. Ẹ̀yin ẹ máa wọ́nà bí àlàáfíà ó ṣe jọba láàrin àti bàbá kábíyèsí. Bọ́pẹ́ bóyá òdodo ó padà farahàn. Àwọn Yorùbá máa ń sọ wípé tí rìkíṣí bá pààyàn pọ̀, rìkíṣí yẹn náà ni ó padà tú wọn ká. Bàbá wọn fẹ́ kẹ́ ẹ ṣe sùúrù. Ọlọ́ọ̀bà àlekọ́lá àfihàn jẹ̀rí ọ̀tá. La hawla wala quwwata illa billah.